A lot of things ni àwa kan máa ń ṣe fún gbogbo àwọn tá a bá níwájú, tá à ń wo àwòkọ́ṣe wọn, tí a kì í bọ́ síta rárá sọ. Ṣé ìjọ tẹ bá máa jí tán máa pè yín, ẹ̀ ní lè ṣe no. Ìjọ tán máa pè yín pé nǹkan kan báyìí ṣẹlẹ̀, àwọn gbọ́dọ̀ yanjú ẹ̀ lé ní, ẹ̀ ní lè ṣe no. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe, bẹ́ẹ̀ ni àwọn akẹgbẹ́ mi kọ̀ọ̀kan náà ń ṣe síbẹ̀, tá a bọ̀ síta, tá a bọ̀ sórí social media, ká pariwo síta, tá a dẹ̀ ń ṣe underground fún wọn. Màmá kan nínú àwọn ìyàwó tó wà lọ́yọ̀ State náà, wọ́n ní ilé àwọn o, àwọn ó wà, àwọn káwọn kó lọ síbẹ̀. Màmá àǹtí Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, wọ́n dìde, governor mi, bó láṣẹ ṣe ní orúkọ ìmí àti Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, ó dídílé la kọ́ fún màmá àná. Àwọn náà ti ń gbé nílé wọn, ara ṣe lẹ́yìn fún ọdún kan.
Ẹ̀yin méjèèjì nìkan?
Bẹ́ẹ̀ ni.
Kí àwọn lọ sórí atẹ́gùn, lọ sórí afẹ́fẹ́ kọ́mọ ní bó lè ṣe mú lára yín.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ sí eré ẹ̀yìn.